ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba alágbára lé gbogbo ìhun tó dá, ọba àṣọ tí a kìí fi méjì ròyìn, ọba tó dá dúró fún ara rẹ̀, ọba tí ò ní bá múgbá, ọba tí ò ní bá máwo, ọba tí ò ní aláfijọ kò ní aláfiwé ní gbogbo ohun tí ó dá. Lẹ́yìn tí a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́yìn àwọn oore tí ọba dẹ́dà ṣe fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, èyí tó kéré lórí Ọlọ́run, a ṣọpẹ́ fún ọba dẹ́dà lórí rẹ̀, èyí tó tóbi lórí Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà lórí rẹ̀, èyí tó hàn àti èyí tó pamọ́, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Bí ta ṣe wá kéré mọ́ la ṣe ṣọpẹ́, bí tó ọba dẹ́dà ṣe tóbi tó kò sí nǹkan tó yé Ọlọ́run ṣàwọlá bí tó ṣe tóbi tó kó gbọ́ pé wá sáyé ọpẹ́ fún wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí náà ni a ṣe ìkẹ́gẹ́ fún amòfin àgbàní, ẹni tí ọba dẹ́dà tó rán sí wa tí a gbọ́dọ̀ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹ̀rí, a ní aṣíwájú kan, a ní ẹnìkan tó já sí pé a lè wò tí a lè fi kọ́ṣe bí ó bá ṣe anabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí anabi, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn sàhábà, ìkẹ́ ìgẹ̀ lérí àwọn tábìín àwọn atba tábìín, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí tiwa náà. Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣe àjò lẹ́nì kọ̀ọ̀kan wa bá má jẹ́ òfò wa dá ọlẹ́kùn méjì Ọlọ́run làjẹ́ kan ṣọlọ́m. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama mùsùlùmí, gẹ́gẹ́ bí ìlànà wa ní pé a fi tọ́ra wa létí ìwọ̀n tí a tráì láti bára wa sọ ní ọjọ́ tí ò ní nípa ìrun subhi, salatu subhi, ìrun àsùbá tá tún pè ní salatu alfajr, àkókò rẹ̀, ọlá tí ń bẹ fún, àtàwọn erépa tí a máa fi ilẹ̀ nígbà tí èèyàn ò bá ní àkọlé kan rẹ̀, tí èèyàn ò bá kàkún, kí ni ó lè ṣẹlẹ̀ sí irúfẹ́ onítìbí. Ẹ̀rí àkọ́kọ́ náà, a mẹ́nubà waqtu salati alfajr, àkókò tí ìrun alfajr tí ń bẹ̀rẹ̀. Amẹ́ríkà nínú tírà pé salatu alfajr hina yatlu alfajr athani, náà ni àkókò tí alfajari ẹlẹ́kejì tó bá yọlé, anna alfajr fajran, nítorí alfajari tí a rí méjì ni, alfajari irọ́ ń bẹ, alfajari òdodo ń bẹ. Alfajari tó já sí pé ti irọ́, òun náà ní tó ṣe pé ìmọ̀ ń wá náhíà ṣàkíyà kò tí est. Ẹ̀rí Kò ní gba gbogbo ohun tí ń jẹ́ ojú ọ̀run, kò ní gbà. Tó bá yá tán ló tó pamọ́. Sábà limadha sumiya fajran kadhiban, wọ́n máa ń pè ní alfajari irọ́ nítorí pé kí li'anna yabdu nuruhu summa yakhluf, ẹ̀rí, wa yaqubuhu az-zalam, nítorí pé wọ́n ti ń jẹ́ ìmálẹ̀ rẹ̀ ìmá ń yọ jáde, ìmá ń yọ mọ́lẹ̀ jáde bí pé ilẹ̀ ti mọ́ ni. Tó bá yá tán ló tó paradà. Ẹ rí i pé a tó rí i pé ìwọ̀n tí ń jẹ́ òkùnkùn ló tún ṣe kí ni, ló tún gbalẹ̀ kanlẹ̀. Ẹ rí, kò sì ní gbogbo ojú ọ̀run, kò ní gba gbogbo ojú ọ̀run. Ẹ rí, wa hadha al-fajr mimma la yuham bihi at-ta'am wash-sharab. Ìwọ alfajari yìí, nígbà tó bá ṣe ká ní pé àkókò àwẹ̀ ni à ń bẹ, àbí ẹni tó fẹ́ gba àwẹ̀ àdágbà gẹ́gẹ́ bí àwẹ̀ súnà, a ní ṣe léèwọ̀ fún yàn níbi jíjẹ àti mímu nígbà tó bá rí alfajari. Jẹ́ ní àkíyèsí pípọ̀ àwa tá à ń pè òun, ẹ̀rí, àwa tá à ń pè òun, ó yẹ ká ní àkíyèsí, nítorí pé nínú àwọn sifat tó wà mustahabba fil mu'adhdhin, fẹ́ni tó fẹ́ pè òun, falabuda an yakuna sayyitan wa an yakuna aminan wa aliman bil awqat, bi awqati salah. Ẹ̀rí, àwọn nǹkan yìí báyìí a fẹ́ ṣubú sínú ẹ̀ pípọ̀ ní sáìdì ọ̀dọ̀ wa. Ẹ̀rí, ẹni tó fẹ́ pè òun, ó gbọ́dọ̀ jẹ́ sayyitan. Àwọn àfáàní pé ó jẹ́ pé kí ni, an yakuna hasan sawt, kó jẹ́ ẹni tí ó ní ohùn dáadáa. Àwọn sifat mustahabba ni. Ẹ̀rí, kó ní ohùn dáadáa. Ẹ̀rí, bákan náà ó sì gbọ́dọ̀ já sí pé àmà yàní aminan, kó jẹ́ ẹni tó ṣe ká ní pé ọkàn wa balẹ̀ léyìí rẹ̀. Ẹ̀rí, àfọkàntán níbi ohun tí ń pè, kò ní pè òun ṣíwájú aago. Á rí pé ọ̀pọ̀ nínú àwọn èèyàn nígbà tí wọ́n bá ti mú 6h30 báyìí pé wọ́n fẹ́ fi pè wọn àlùfájà yìí, èyí 6h30 náà ni máa ń dúró sí. Aago yípadà, aago yípadà o, tí a sì máa ń tara bẹ̀ láti fi hánà fáwọn èèyàn nígbà tí wọ́n bá fẹ́ gbàwẹ̀. Tó ní bá ti gbọ́ báyìí lẹ́ẹ̀kan náà, kò tún ní gbàwẹ̀ mọ́, tó ṣe ká ní pé àkókò tó ń bẹ láti ṣe pé kí ni, láti lè fi jẹ sààrì àbí kó fi gbàwẹ̀. Ìdán a gbọ́dọ̀ gbìyànjú láti mójútó abala yẹn. Ìdán níbi ìwọ̀n fájìrì ẹ̀ sùtù léyìí tó pọ̀. Ẹ̀rì, gẹ́gẹ́ bí wọ́n tá ń ṣàlàyé, falabuda an yakuna al-mu'adhdhinu aminan wa aliman bil awqat, ó sì gbọ́dọ̀ nímọ̀ nípa àkókò. Ẹ̀rí, ó gbọ́dọ̀ mọ àwọn àkókò tá àlùfájà yìí yọ, àlùfájà yìí tó jẹ́ irọ́, àlùfájà yìí tó jẹ́ tòótọ́, ó gbọ́dọ̀ mọ̀. Nítorí pé tí èèyàn bá lọ dalé yìí pé ó fi dálé yìí pé aago lòun ó mọ̀ wò ṣáá kóhun tó pè òun, àwọn nǹkan ń bẹ tó ṣe ká ní pé kí ni àkókò yẹn àwọn ni wọ́n fẹ́ jẹ sààrì, àwọn ó ṣe kí ni, á ṣe sábàbí ìhánà láti lè fi gbàwẹ̀ àbí kí wọ́n gba àgbà yípo tó bá jẹ́ àwẹ̀ tó jẹ́ pé tùlàsíyà ni wọ́n gbọ́dọ̀ gbà ní. Ẹ̀yìn a gbọ́dọ̀ wò, nítorí pé ìwọ̀n tí ń jẹ́ fájúrù àtàní yabdu nuruhu summa yakhlif ló paradà, wa yaqubuhu az-zalam, á tó wí pé ìwọ̀n tí ń jẹ́ òkùnkùn ló tún gbòde. Wa hadha al-fajr mimma la yahum bí at-ta'am wash-sharab. Irúfẹ́ àlùfájà yìí báyìí nísìn, àwa tá à ń pè òun, a gbọ́dọ̀ gbìyànjú láti kọ́ nípa rẹ̀. Gbogbo àtàfẹ́ jẹ́ mu'adhdhin, àtàfẹ́ jẹ́ olùpè òun mọ́ṣáláṣí, ìhun tó dáa ni. Ó bá ti ṣe ká ní pé ọ̀pọ̀ àánú yìí jà sí ìmáàmù la máa ń jà sí, a sì mọ ohun tó dé tó fi ṣe ká nípa fi ń jà sí ìmáàmù. Ìdán mu'adhdhin, ẹni tó jẹ́ mu'adhdhin, ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kíni, láti wá ìdí nípa báwo ni a máa ń ma àkókò nínú ṣẹ̀ríà Islamiyya, nínú òfin ẹ̀sìn wa. Ìdán àfihàn ra pé àlùfájàrí alákọ̀ọ́kọ́ yìí, la yahum bihi at-ta'am wash-sharab, a ní fi hánà fún ni, àní kọ̀ fún ni pé nígbà tí wọ́n bá fẹ́ jẹun àbí yàn fẹ́ mu, kó má jẹun, ala sa'imin, fáwọn tó fẹ́ gbàwẹ̀. Àmọ́ al-fajru thani, àmọ́ àlùfájàrí ẹlẹ́kejì, fahuwa al-mu'tarid fil ufuq, òun máa ń gba gbogbo ohun tí ń jẹ́ ojú ọ̀run ni. Wala yazal nuru hatta tatla shamsu. Ẹ̀rí, kò ní yẹ kò ní bò bẹ́ẹ̀ títí àrí pé ló wà bẹ́ẹ̀, ojú ọ̀run náà ó ṣe kí ni, ìmọ́lẹ̀ ó gba gbogbo ẹ̀, ló wà wà bẹ́ẹ̀ títí a fi pé òun ṣe kí ni, ó fi jáde. Wa sumiya fajran sadiqan, a máa pè ní àfájàrí òdodo, li'annahu idha bada nuruhu yantashri fil ufuq. Ẹ̀rí, nígbà tí ìmọ́lẹ̀ bá ti bẹ̀rẹ̀, ó bá ti tàn báyìí, tó ti jáde báyìí, yantashi, ló gba gbogbo ohun tí ń jẹ́ ojú ọ̀run ni. Ẹ̀rí, kò ní gbàbì kan Débi pé kó ló fi ibì kan lẹ̀, àyè gbogbo ojú ọ̀run yẹn sẹ́, àyè pé ó gba gbogbo bẹ̀. Ẹ̀rí ọ̀yẹ̀ tí sì ń wà báyìí pé ọ̀yẹ̀ náà ló wà bẹ̀ títí a fi rí ihun tí ń jó òun tó fi máa walam yakhlu. Ẹ̀rí kò ní para, kò ní papò, kò ní paradà ló wà bẹ́ẹ̀. Wa hadha al-fajr mimma yuhram bihi at-ta'am wa sharab. Ẹ̀rí ala sa'imin alfajr yìí báyìí, òun náà la fi máa ń ṣe léwọ̀. Ẹ̀rí a fi ṣe ohun tí ń jó jẹ àbí ìkan mímu, a ṣe léwọ̀ fún gbogbo ẹni tí ó fẹ́ gbàwẹ̀. Tí alfajr yìí bá ti yọ, a tó bùkátà pé kí a gbà kátọ́gbà fẹ́ jẹun fún àwẹ̀. Tí alfajr yìí bá yọ nísìn, ìwọ̀n tí a bùkátà àwa tí a fẹ́ yan rak'at al-fajr, ẹ̀rí náfìlà tí ń jẹ́ ti àsùbá méjì, àkókò yẹn ni a yàn. Èyí tí sì fi dára ní pé ànábì máa ń yàn ní ilé ni, àìdí mọ́sáàsì kí a ní a fẹ́ yàn, inú ilé láti máa yan rak'at al-fajr. Àti gbogbo tí ń jẹ́ ìrun gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí, ilé ni a máa ń yàn. Tó jẹ́ ìrun náfìlà, àǹfààní gbogbo tó jẹ́ ìrun náfìlà, gbogbo tó jẹ́ ìrun náfìlà, ilé ni mùsùlùmí máa ń yàn. Ẹ̀rí ká má bàa sọ ilé wa di ìtẹ́ ibi tá à ń sa à ń sin òkú sí. Nígbà tí a bá wo àfáwọ̀ Ahmad al-Hajawi nínú Kitab Zadul Mustaqni, nígbà tí mọ́ ọ̀rọ̀ nípa ó fẹ́ sọ̀rọ̀ nípa subh, ó ní wayalihi waqtu al-fajr ila tulu'i shams, wayalihi yali waqta al-isha, waqtu al-fajr ila tulu'i shams, yali waqta al-isha waqtu al-fajr ila tulu'i shams. Ó ní ìwọ̀n àkókò tí ó máa wáyé lẹ́yìn lìṣáì, òun náà ni àkókò alfajr títí fi di àsìkò tí òòrùn bá yọ. Ẹ̀rí kì í wá ṣe ìwọ̀n tí a fi máa wọ̀n, àwọn olùmí lè mọ̀ wọ́n pé àsìkò àsùbá bá ti bẹ̀, tálfàjà yìí bá ti yọ o, àsìkò tí alfàjà yóò dúró ní àsìkò àyílà. Rárá, ila tulu'i shams, títí ohun tí ń jẹ́ òun ó ṣe kí ni ó fi yọ ni. Ìdáta bá wo àfáwà níbí, ó ní ìṣáyí bẹ̀rẹ̀, ẹ̀rí ihun tí ó mọ lẹ́yìn lìṣáyì, alfájà yìí kejì bá ti yọ o, báwo la ti pè lìṣáyì ṣe kí ni ó kó alfájà, báwo la ti pè ihun alfájà yìí tí ń jẹ́ ihun àsùbá ó bẹ̀rẹ̀. Tàbáwò àfà ń lọ síbi àwọn tí wọ́n gbà pé ihun lìṣáyì ó bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ títí fi di àkókò tí alfajari elékejì ó lọ. Wasahih, léyìí tó fẹsẹ̀ múlẹ̀ tí tó fẹsẹ̀ múlẹ̀ náà àwọn olùmọ̀ ní pé waqtul isha ila muntasafil layl, ẹ̀rí ìwọ̀n tí ń jẹ́ àkókò lìṣáì ó bẹ̀rẹ̀ lákòókò ẹ̀ fi di àsìkò tí a fi pín òru sí méjì, kìí ṣe abala wa náà la fi gé bẹ̀. Ẹ̀rí wa ta'jiluha wa ta'jilu salatul fajr afdal, ay ta'jilu salatul fajr fi awwal waqtiha afdal. Ká wá gbìyànjú kí a kí ìrun alfajr yìí lásìkò tí ó ṣẹ̀ṣẹ̀ wọlé, ìhun tó fi dára ni ọ̀la aláàlá ń bẹnu ẹ̀, nítorí pé wọ́n ní el aslu fil khairat el-fawriya, ìdán ìpìlẹ̀ níbi àwọn ohun tó ti jẹ́ iṣẹ́ olóore kí a gbìyànjú kí a tètè ṣe ni. Ẹ̀rí wa minhu qawlu subhanahu wa ta'ala, Ọlọ́run sọ fún wa pé fastabiqul khairat, ẹ gbìyànjú kí ẹ ní àpá tètè lọ síbi kí ni àwọn iṣẹ́ olóore. Ẹ̀rí àmọ́ ní àpá tètè lọ síbi iṣẹ́ olóore, nítorí pé iṣẹ́ olóore tó ṣe ká ní pé ọba dẹ́dà ó ṣílẹ̀kùn ẹlẹ̀ tí yẹn ń bẹ lálàáfíà, tí yóò sì ní ohun tó ṣe ká ní pé kí ni ó lè jẹ́ ìhànà fún yàn àbí ohun tó díyàn lọ́wọ́ láti ṣe tí yóò sì wá ṣe, ó ṣeéṣe kó ṣe ká nígbà pé kí ni àlàáfíà lè mọ́ sí. Ẹ̀rí kákòókò àbí bẹ́ẹ̀ kọ́ kí ọlọ́jọ́ dé, àsìkò sì ti sílẹ̀, lẹ̀kùn sílẹ̀ fún yàn láti pé kí ni kí yàn ṣe, èèyàn padà wá ṣe. Àìmọ́ṣe yẹn ọwọ́ èèyàn ló ti kó. Ẹ̀rí ìdí ni gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ olóore, kódà a bá ní àníyàn pé a fẹ́ ṣiṣẹ́ olóore, a fẹ́ náà kan sí mọ́sálásí kan ni, a fẹ́ náwó sílé kéwọ́n kan ni, a fẹ́ bùyàn kan kan ni, tó bá ti ń wà lọ́kàn wa báyìí, ká gbìyànjú ká tètè ṣe. Ẹ̀rí nínú àwọn ẹ̀rí tá fi pé àsìkò tí ìrun sọ̀látùl fàájì tó bá wọlé òun ni ká tètè kí. A rí inú súnà nàbí sallallahu alayhi wa sallam, ànábì ní kana yusalliha Annahu alayhi salatu wassalam kana yusalliha bi ghalas wa yansarif hina ya'rifu ar-rajul jalisahu. Ànábì máa ń kí ní ìgbà òkùnkùn kẹ́yìn tí ìmọ́lẹ̀ ó fi ṣe kí ni, ìmọ́lẹ̀ ó fi dé. Ànábì máa ń kí wọn àsùbá lákòókò yẹn. Ẹ̀yẹ a máa pè waqtu ghalas. Ẹ̀yẹ ghalas, àkókò tó ṣe ká ní pé kí ni, àsìkò òkùnkùn, akhiru zalam, ẹ̀rí ìparí òkùnkùn tí ìmọ́lẹ̀ ó fi wọlé. Ànábì máa ń kí hatta ana hina ya'rifu rajulu jalisahu. Àkókò tó ṣe ká ní pé ẹni tí mo bá bá jókòó, mi padà mọ̀ pé lágbájá ni mo bá jókòó. Ẹ̀rí lágbájá mo bá jókòó, tí ò ní sí, kì í ṣe ká ní pé mi gbọ́ pẹ̀lú ohùn àbí mi máa ń pẹ̀lú ohùn, mi rí pé lágbájá òun ni mo bá jókòó. Àsìkò yẹn ni a máa ń kí àsùbá. Ìsáni ká gbìyànjú àwa tó ṣe ká ní pé kí ni, a fi sí aago àsùbá, ká wo bẹ̀. Ẹ̀rí gbogbo ipò tọ́lọ́ba dẹ́dọ̀ ló gbé fún yàn. Èèyàn jẹ ìmáàmù ni, èèyàn jẹ ìmáàmù yìí ní ò túmọ̀ sí pé àjọ Ọlọ́run ọba lọ, òfin Ọlọ́run ọba náà lápadà tẹ̀lé, àjọ Al-Qur'ani lọ, àṣejù ànábì lọ. Ẹ̀rí máa ń bẹ nínú àwọn aṣíwájú ẹ̀sìn wọn ni pé àwa la sọ, ẹ sọ ìjọ bá tọlọ́run ọba mu, ẹ sọ ìjọ bá tànábì mu, ohun tí a nídìí nìyẹn. Ẹ̀yin wo nígbà kan àmọ́ yín, tó bá yá tó wọ́n ní padà mọ̀ yín, á sì padà lọ láyè pẹ̀. Ẹ̀yin wọn fi wọn káfà mi rélẹ̀ táwọn èèyàn ó fi dá òwà ní tirẹ̀. Ká máa ní lágbájá ti lọ, alágídí lágbájá, alágídí ní lágbájá ní ẹ̀sìn. Nítorí pé a fi akọ̀ ẹ̀sìn ọba ọdẹ́dà ló padà jọba. Àfi akọ̀ ẹ̀sìn ọba dẹ́dà ló padà jọba. Ẹ̀rí ká gbìyànjú à ń fi sí aago ẹ níbi ìrun pípé, àṣìṣe ni. Nítorí pé àhán náà àwọn èèyàn, àwọn tó fẹ́ jẹ sàárì, àhán náà wọn. Ẹ̀rí àwọn ó ti pípa láti jẹ sàárì, àwọn padà jẹ́ kí ni a máa hánà fún wọn nílé jẹ sàárì. Tágò sì tí ìlú, a gbọ́dọ̀ mọ ohun tí ń jẹ́ aago. Bẹ́ẹ̀ náà sì ni àwọn náà tó ṣe ká ní pé kí ni a fẹ́ kí òun mọ́ṣáláṣí, tàjẹ́ àfa, tàjẹ́ ìmáàmù tá à ń darí mọ́ṣáláṣí, ẹ̀jẹ̀ á darí rẹ̀ lórí ibi tí ọba dẹ́dà ṣe fẹ́, ẹ̀jẹ̀ á darí rẹ̀ lórí ibi tí Ànábì sallallahu alaihi wasallam ṣe fẹ́. Ẹ má jẹ́ á darí, ẹ má jẹ́ á fìfẹ́ ẹnu darí rẹ̀, nítorí pé a fẹ́ akọ̀ á padà lọ. Wa iza kunta fi amrin fakun fihi muhsinan wa amma qalilin anta madin aw tariku. Tíyẹn bá ń bẹ lérí ìṣe kan, tá bá fi yàn jẹ́ aṣíwájú ní ibì kan, àbí yàn ń darí ibì kan, ẹ jẹ́ ó ṣe dáadáa nínú rẹ̀. Nítorí pé láláìpẹ́ inú kò fi àyè yẹn lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, káyè fi ẹ́ kó fa àyè yẹn lẹ̀ kó mọ́ lọ, àbí kó mọ́ wọ àyè yẹn, kó sì wálé ayé, kó mọ́ wọ àyè yẹn, kó mọ́ ṣe kí ni, kó sì mọ́ tọ́ sí ẹ má bí tó ṣe rí nìyẹn. Èkéní kejì, èèyàn padà di ìtàn, nítorí pé tíra wa là ń kọ́ lẹ̀. Táyọ̀ ọmọ èdè náà mi ò ka tirẹ̀ lọ́kàánú tirẹ̀ náà kó tó lọ, tó bá wà lọ bùṣe, àwọn èèyàn padà wá ka ohun tó kọ́ lẹ̀. Ìgbésí ayé ọmọ èdè nìyẹn tirẹ̀ nìkan tí wọ́n padà sọ. Ọwọ́ adijọ́ kú tí kò wá kú làṣẹ kó wọ́ padà wá tú. Ìjọ tá bá kú làṣẹ mọ́ tú. Lágbájá báyìí ni máa ṣe, làkàṣègbè báyìí ni máa ṣe. Ìwọ fẹ́ á jẹ́ kí wọ́n nà kárí sí ẹ nígbà tó bá kú. Gbogbo ẹni tí ń jẹ́ aṣíwájú, gbogbo ipò yòówù tí a bá wà, ẹ jẹ́ á ní ìran kan pé ní a bá lọ o, waj'al lisana sidqin fil akhirin. Ànábì Ibrahim ló sọ, ó ní gbé ọ̀rọ̀ mi sérí ara àwọn èèyàn, ìrántí eré ní káwọn èèyàn kó máa jáde lérí ara àwọn èèyàn, kó jẹ́ ìròyìn rere sí mi. Àwa náà ńkọ́, ẹ jẹ́ á gbìyànjú ká ní àníyàn pé nígbà tá a bá lọ bùṣe o, nítorí a padà lọ náà ni, kí ìròyìn rere kó tẹ̀lé wa. Min fadaili salatil fajr, àwọn ọlá iná àwọn ọlá tí ń bẹ fún ìrun àlfàjàrí. Ẹ̀rí ọlá là ń bẹ, ọlá tó ní ọ̀rá pẹ̀lú ń bẹnu kákí ìrun àlfàjàrí. Gbogbo ẹni tí ń rí kí kó kí ẹ̀ kú ríire. Gbogbo àwọn náà tó ṣe ká ní pé Ọlọ́run ò tí ì yọ̀ǹda ẹ̀ fún, ẹ jẹ́ á ní ìpinnu ká béèrè bí ta ṣe ń gbé wá sí ibà yìí, ká mọ́ lọ òun àlfàjàrí, kó máa dálé ìrun àlfàjàrí nìkan, ká lọ zohri, ká lọ asri, ká lọ magribi, ká lọ ìṣáì. Wa man salla al-fajra fil jama'a faka'annama salla layla kullahu. Nínú àwọn ọlá tí ń bẹ fún àlfàjàrí kíkí, wọ́n ní gbogbo ẹni tó bá kí ìrun àlfàjàrí ní jàmá, ó dà gẹ́gẹ́ bí ẹni tó kí wọn tí ń jẹ́ ìrun alẹ́, ó kí alẹ́, ó kí wọn òpa, ó fi gbogbo owó ẹ̀ kí wọn ni. Ẹ̀rí fan Usmana bin Affan radiyallahu anhu qala sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam. Ẹ̀rí wa láti ọ̀dọ̀ ànábì ni. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe, a máa ní ẹ̀rí ni.
Ihun tí ọba dẹ́dà fi ṣe àpọ́nlé fún ìjọ fún àlùmọ̀ yìí ni Allah subhanahu wa ta'ala akrama hadhihi al-umma bil isnad. Ọlọ́run ọba ó ṣe ọlá léyìí tó pọ̀ fún àlùmọ̀ yìí pẹ̀lú kí ni? Isnad. Gbogbo ohun tí ẹ bá fẹ́ mú wá, ẹ gbọ́dọ̀ ní ibi tí ẹ ti gbé mu, ẹ ní àfitì aṣàfitì ẹ̀ síbì kan. Abdallah bin Mubarak radiyallahu anhu ó ní lawla al-isnadu, lawla, ó ní al-isnadu min ad-din. Isnadu, ẹ̀rí, a fẹ́ fi ẹ̀rí, a fẹ́ fi ohun tí ń jẹ́ ọ̀rọ̀, a fẹ́ fi tì sí ibì kan, inú ẹ̀sìn ló wà. Lawla al-isnadu, lawla al-isnadu laqala fi ad-dini man sha'a ma sha'a. Tó o bá ṣe ká ní pé a ní ibi tí a ti gbé mú ẹ̀rí nínú ẹ̀sìn ni, a ní àfitì nínú ẹ̀sìn wa, tó bá ṣe ká ní ọba ṣàfẹ́kù ẹ̀ kò bá sínú ẹ̀sìn wa ni, laqala fi ddini man sha'a ma sha'a. Kó mí ewu èèyàn ló dìde ló sọ ohun tó bá fẹ́ sínú ẹ̀sìn rẹ̀. Àmọ́ ọba dẹ́dà ṣe àpọ́nlé, ó ṣe ọlá, ó ṣèdẹ̀ra fún Ìsìláàmù wa. Ó ní kí a ní àfitì ní gbogbo ohun tí a bá fẹ́ sọ. A ò lè sọ, a lè hun eré ká fi ṣe kí ni, a lè hun ọpọlọ àbí ká hun ká fi gbé ọ̀rọ̀ jáde. Ẹ̀rí hadith wa ti fi ń yé wa pé gbogbo ẹni tó bá kí ìhun salatul fajr jama'atan faka'annahu salla layla kullah. Hadith Usman bin Affan radiyallahu anhu qal ń sọ sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ báyìí, man salla al-isha fi jama'ati, gbogbo ẹni tó bá kí ìhun ìṣáì ní jama, faka'annama qama nisfa al-layl. Eléyìí ó dà gẹ́gẹ́ tó kí ni, ó fi ìdajì owó jí ni, ó fi kí òun fọlọ́m, ó fi ìdajì òun fi yẹn náfìlà fọlọ́m. Wa man salla subha fi jama'a faka'annama salla layla kullah. Gbogbo ẹni tó bá kí subhu, tó kí àsùbá ní jama, ó fi gbogbo ohun tí ń jẹ́ alẹ́ rẹ̀, ó fi kí òun ni, ó fi yẹn náfìlà fọlọ́m ọba ni. Ẹ̀wọ̀n ọlá láti ń bẹ, ọlá láti ń bẹ nínú kí a kí ìhun àsùbá tèmi tí ń bẹ nínú àwọn èèyàn tó já sí wípé kí ni wọ́n ka irúfẹ́ ṣe wọn kà kún. Ẹ̀rí ṣìkà ní pé ohun tí ń jẹ́ ilé ayé òun ló mú mú gbà yẹ nìkan kan wa. Gbogbo ẹni tálíkì àmọ́ bá mú gbà yà rẹ̀ kò lè gbọ́wọ́ fún ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ bírí bí ọ̀rọ̀ làkọ̀làkọ̀ báyìí, kó tún ní pé òun tó fẹ́ ṣe kí ni, òun tó fẹ́ bẹ lẹ́yìn tó wọ́n ní mọ̀ lọ kí ìhun tí ń jẹ́ òun àsùbá. Ẹ̀rí wa man salla al-fajra fi jama'atin fahuwa fi dhimmatillahi wa hifzihi. Nínú àwọn ìdẹ̀ra tó ọba dẹ́dà ṣe fún gbogbo ẹni tí ń kí ìhun àsùbá ni pé gbogbo ẹni tó bá kí jàmá, tó kí àsùbá ní jàmá, fahuwa fi dhimmatillah, ń bẹ nínú ìṣọ́ Ọlọ́run, ń bẹ nínú sékúrítì. Ẹ̀rí láti ọ̀dọ̀ Abi Zar radiyallahu anhu yaqul, ń sọ qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run bá tí kí àtọ́lá ń bẹ fún sọ báyìí, man salla subha fahuwa fi dhimmatillah. Ẹ̀yì gbogbo ẹni tí Ọlọ́run bá ní kí ó kí subhu, ìwọ̀n alfajari, ń bẹ nínú ìṣọ́ ọba dẹ́dà, ń sì ń bẹ nínú ààbò ọba dẹ́dà. Fala yatlubannakumullahu min zimmatihi bi shay'in fayudrikahu fayakubbahu fi nari jahannam. Gbogbo ẹni tí ibà ń bẹ nínú ìṣọ́ Ọlọ́run, tí ẹ bá ní ẹ̀kọ́ jẹ́ ẹnu àlà lérí rẹ̀, ẹ̀rí ọba dẹ́dà ó padà tọpinpin láti gbẹ̀san lé gbogbo ẹni tó ṣe ká ní pé ó kọjá ẹnu àlà lérí ẹni tí ń bẹ nínú ìṣọ́ Ọlọ́run. Gbogbo ẹni tí ń bẹ nínú ìṣọ́ Ọlọ́run, àwọn tó bá kọjá ẹnu àlà lérí rẹ̀, ọba dẹ́dà ó tọpinpin láti gbẹ̀san lára rẹ̀. Inú ẹ̀san tí ọba dẹ́dà ó gbà náà ni pé kí ọba dẹ́dà fìyà jẹ, ẹ̀rí kó fi ìyà náà fi jẹ ọlọ́mọdé àmọ́ ìyà náà. Innaha dhimatullahi laysa dhimmata Maliki min al-malik, laysat zimmata Maliki min muluki. Ẹ̀rí ìṣọ́ tó wà kì ìṣọ́ tí ò ní àfiwé ni, tá a lè fi wí ọ̀kan nínú àwọn ìṣọ́ àwọn ọba ayé. Innaha dhimatu Malikil muluk wa rabbil arbab wa khaliqil ard was samawat wa man fihinna. Ń bẹ nínú ìṣọ́ wo? Ìṣọ́ ọba adẹ́dà, ọba àwọn ọba, ọba tí ń dẹ́ ẹ̀dá, tó já sí gbogbo ohun tó yàtọ̀ sí ọba adẹ́dà ẹ̀dá ni wọ́n. Gbogbo ìṣọ́ mi téèyàn ó rí láti ọ̀dọ̀ ẹ̀dá, asán ni, òfo ni, pàbó ni. Ẹ̀rí ọba tó dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì àti ohun tí ń bẹ ní ẹ̀. Wa man wasafa nafsahu faqal, ọba tí ń ròyìn ra rẹ̀, ó ní wa ma qadarullah haqqa qadrihi, pé ẹ̀tọ́ ipò tó yẹ kí wọ́n fún ọba dẹ́dà wọ́n á fún. Ẹ̀rí wọ́n á máa agbára Ọlọ́run ọba dẹ́dà, a sì máa gbé agbára Ọlọ́run ọba dẹ́dà ó tayọ ohun tí ń jẹ́ ohun tí ọpọlọ ọmọ èdè ni ó gbé. Ẹ gbọ́ bí agbára ọba dẹ́dà ó kọjá pẹ̀tẹ́sì ọpọlọ ọmọ èdè ènìyàn, nítorí ọmọ èdè ènìyàn wọ́n mọ ní pẹ̀tẹ́sì. Ebi pé lágbájá ó gbárí ju làkàṣègbè lọ, pẹ̀tẹ́sì ọpọlọ ní ń jẹ́ kéèyàn mọ gbárí. Ẹ̀rí Ọlọ́run ní agbára tòun àmọ́ ohun tó tẹ̀ wọ́n. Ọlọ́run wal ardu jami'an qabdatuhu yawmal Qiyamah, tó bá dijọ́ gbé dal qiyamah, gbogbo ohun tí ń jẹ́ ilẹ̀ òun ó padà ṣe kí ni, òun ó gbà mú báyìí ni. Ẹ̀rí was samawati matwiyyatun biyamini, bákan náà òun ó ka ohun tí ń jẹ́ àwọn sánmà méjèèjì, òun ó kà pọ̀ lọ́wọ́ ọ̀tún tòun. Subhanahu wa ta'ala amma yushrikun. Subhanahu wa kilta yadallah yamin, ọwọ́ Ọlọ́run méjèèjì ọ̀tún ni. Ẹ̀rí Ọlọ́run subhanahu mímọ́ fọba dẹ́dà wa ta'ala amma yushrikun. Ẹ̀rí ọba dẹ́dà ga, ó kọjá ohun tó ṣe ká ní pé àwọn èèyàn ń gbé wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń ṣe ẹbọ pẹ̀lú rẹ̀. Nam, gẹ́gẹ́ bí ihun tí a ń bá lọ, òun náà nípa fadail salatul fajr, àwọn ọlá tí ń bẹ fún salatul fajr. Nínú àwọn ọlá yìí bákan náà, man salla al-fajr wa masha ilayha fi zalam, gbogbo ẹni tí ọba dẹ́dà tó bá yọ̀ǹda fún tó rìn lọ mọ́sálásí ní inú òkùnkùn, àwọn ọlá salatul fajr ni. Gbogbo ẹni tẹ́ ń lọ mọ́sálásí lásùbà, ẹ kíra yín kú oríire, ẹ kíra yín kú oríire, ẹ kíra yín kú oríire. Ọlọ́mọṣá jẹ́ kí orí wa kó kalẹ̀. Failubashar bin nur fi dunya, gbogbo ẹni tí ń lọ mọ́sálásí ní òkùnkùn lásùbà, ìjà kó mọ fún rẹ̀ ó dùnú, wọ́n ní ká fún ó dùnú. Ẹ̀rí ìró dùnú o, ìró dùnú ìmọ́lẹ̀ nílé ayé ló lò ṣẹ̀mí ìmọ́lẹ̀. Ẹ̀rí òun kó sáà ti gbìyànjú láti má pa kankan pọ̀ mọ́, kó má pa kankan, kó má pa kan mí pọ̀ mọ́ Ọlọ́run, kó gbìyànjú láti má pa ìkan mí pọ̀ mọ́ ọba dẹ́dà. Nítorí pé tí ọ̀rọ̀ mi ìdí ni ó fi lò tó fi làbú, tọ́mi àdé ni ó fi lò àlùyọ nílé ayé àti alkiyama. Òun ni pé nígbà tí a tó ìgbà a tó ohun tí ń jẹ́ àjọ gbá iṣẹ́ rẹ̀, aṣàfẹ́kùn ohun tí ń jẹ́ ẹbọ. Ẹ má dá àwọn àfáà mi lóhùn o, àwọn kan máa ní ara o. Tẹ bá fi tọba dẹ́dà kún, tẹ bá fi tọba dẹ́dà lò, tẹ bá lò tọba dẹ́dà, tẹ bá rí pé kò dùn, àwọn kan ní ara o, ẹ tó sáré gbàbí kan, irọ́ ni gbogbo ẹ̀, irọ́ lásán. Ẹ dákun, kélé eré wo lèèyàn fẹ́ sá tí ò sínú kádàrá Allah tẹ́lẹ̀? Ìkan wo lèèyàn fẹ́ rí? Ipò wo lèèyàn fẹ́ dé? Ipò gíga wo la dé? Owó wo la ní? Ọmọ wo la bí? Àlàáfíà wo lèèyàn ó padà ní? Òkìkí wo lèèyàn ó padà ní? Ọlá wo lèèyàn ó padà ní tí ò sínú kádàrá Allah tí yóò sì padà rí? Kò sí. Mashaynaha huttan kutibat alayna. Gbogbo ohun tí ọba dẹ́dà bá kọ fún yàn, Èèyàn ò lè tayọ rẹ̀. Kódà kí àgbá ẹ̀yìn kó bọ́ sí tiwájú, a lè kọjá kádàrá Allah. Ihun tí Allah ti kọ fẹ́mi àti yín, òun ló padà ṣe. Ihun tí Allah kọ fẹ́mi àti yín, a ò lè rí, a ò lè rí. Ẹ̀rí gbogbo ẹni tọ́lọ́run bá ní kó mọ rí ìwọ̀n àlùfájà yìí kí nínú òkùnkùn, ìdánikó kí rẹ̀ kú oríire, ìmálẹ̀ lé ayé, ọkàn ó sì rọ̀, wà nuru tam, ìmálẹ̀ tó péye, waqta zalama, àkókò òkùnkùn, yawm al-qiyama, níjọ́ gbé al-qiyama. Fa an Buraidata radiyallahu anhu, látọ̀dọ̀ Buraida, sọ̀hábẹ́ yóò gbà látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, ànábì sọ báyìí: bashiril masha'in fi zulam ila al-masajid bin nur at-tam yawm al-qiyama. Bá ń fún àwọn tí wọ́n rìn nínú òkùnkùn, fún wọn ní ìró nípa ìmálẹ̀. Àwọn tí wọ́n lọ mọ́ṣáláṣí nínú òkùnkùn, bá ń fún wọn ní ìró nípa ìmálẹ̀, ìmálẹ̀ tó péye, tí ò ní àfiwé, tí ò ní ẹgbẹ́ níjọ́ gbé al-qiyama. Wa nur yawm al-qiyama ala qadri sir fi zalama. Òdiwọ̀n bí tí ẹ bá ṣe lọ nínú òkùnkùn, tẹ́ ń lọ sí mọ́ṣáláṣí nínú òkùnkùn, lọ́ba dẹ́dọ̀ ó jẹ́ kí ẹ ṣe alábàápàdé ìmọ́lẹ̀ Ọlọ́run ọba níjọ́ gbé dàlkìyàmà, kí ẹ ṣe kòńgẹ́ rẹ̀. Faman kathura siruhu fi zalam layla ila salah azuma nuruhu wa ama diya'uhu yawm al-qiyama. Gbogbo ẹni tó bá pọ̀ lílọ rẹ̀, bíbọ̀ rẹ̀ nínú òkùnkùn tí ń lọ as-salah, tí ń lọ kírun fọlọ́run, ọba dẹ́dọ̀ ó ní kí ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀ kó bù háyà, kó sì kún, kí ìmọ́lẹ̀ kún níjọ́ gbé dàlkìyàmà. Fayu'tawna nurahum ala qadri a'malihim. Wọ́n padà fún wọn ní ìwọ̀n tí ń jẹ́ ìmọ́lẹ̀ wọn, ẹ̀rí, ala qadri a'malihim, lódì wọn ìwọ̀n bí tí wọ́n ṣe kí ni iṣẹ́ wọn tí wọ́n ṣe, ìwọ̀n tí wọ́n ti síwájú. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah. Ìwọ̀n tí a bá tì síwájú gẹ́gẹ́ bí iṣẹ́ òun lápadà bá. Èèyàn kún òní gbàlúbọ́sà kó padà wẹ̀fọ́. Ìwọ̀n tí a bá gbìn lápadà ká, tí ò sí tàbí ṣùgbọ́n. Ẹ̀rì àwọn iṣẹ́ olóore yìí lópin ìgbà tá à ń bẹ láyé, tá à ń bẹ lálàáfíà, kí lèyìn wá fàlàáfíà ṣe nígbà tó bá fi sin Ọlọ́run? Á fàlàáfíà jó ni, á fi lọ buwátì ni, á fi lọ pláṣì ni, ṣáà fi ṣe bẹ́ẹ̀ rárá, á fi sin Ọlọ́run ọba ni. Ìwà fi sin Ọlọ́run ọba yẹn ní ìtumọ̀ pé ihun tí ọba dẹ́dà bù wá gẹ́gẹ́ bí àáfíyàwó, àfi ń dúpẹ́ fún Ọlọ́run ọba, nítorí pé ọ̀gọ̀rọ̀ yìí náà ní í fẹ́ kóun bẹ lálàáfíà bí wa, Ọlọ́run ò fún, Ọlọ́run ní kí á rí kó rí. Ẹ̀rí àlàáfíà fòdà, àlàáfíà wàá fòwọ́dà. Ọ̀nà tí wọ́n fi wá dúpẹ́ àlàáfíà fún Ọlọ́run ọba, òun náà ni kó lo àlàáfíà rẹ̀ sí kíni, sójú ìlànà Ọlọ́run ọba dẹ́dà. Nítorí pé ìjọ ọjọ́ kan ń bọ̀, bí tí a ṣe ń wara yìí, ara yóò padà wá jò kan lẹ́gbàá kan, èèyàn ó wà láyé, ògbóòde, ìwọ̀n tí àwọn fi ara ṣe tẹ́lẹ̀ àní ṣe. Nígbà tí yóò ṣe èèyàn bá ti bẹ̀rẹ̀ láti èwe èèyàn ló padà nira fún yẹn nígbà tí èèyàn bá dé ògbó. Náà lẹ́ fi rí àwọn èèyàn, àwọn olòmíì ìlọ mọ́sálásí ní èwe wọn ò bá wọn ṣe kí ni, wọn ò kọ́ra sí. Nígbà tí wọ́n bá dàgbà, tí wọ́n bá lọ mọ́sálásí, wọ́n máa ń fìtínà mọ́sálásí lè tó pọ̀. Àwọn náà máa ń fìtínà mọ́sálásí. Sábà pé kí ni, pàgáì tí wọ́n ti ṣe láti èwe ó tún kù lára. Ẹ̀sìn òye wọn láti kékeré. Lànàbì fi ṣàdúà inú àwọn ohun tí ànábì fi ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, inú àwọn tó ṣe kánú pé wọ́n ń bẹ fi zillillahi yawma la zilla illa zilluhu, àwọn tó mọ̀ bẹ ní abẹ́ ìbòjí ọba dẹ́dà, ìbòjí àláràṣẹ́ Allah subhanahu wa ta'ala, níjọ́ tó ṣe ká ní pé kò sí ìbòjí àyàfi ìbòjí Allah nìkan. Òun náà ní pé kí ni, òun náà ní ọ̀dọ́ tó já sí pé ó fi ohun tí ń jẹ́ ohun funfun fi sin ọba dẹ́dà, ohun funfun wá di ohun dúdú lórí rẹ̀. Nítorí pé nígbà tí èèyàn bá fi ohun dúdú fi sin ọba dẹ́dà, ó wá fi di ohun, fi ń di ohun funfun, ohun dúdú fi sin ọba dẹ́dà tí fi ń di ohun funfun, ìmọ̀ ní athara alal insani, ìmọ̀ ní ipa tí máa ń kó lọ́dọ̀ ní eré ọmọ èdè ènìyàn. Jò pé kéèyàn wá di ohun tí ń jẹ́ ògbó, ihun funfun ti dé, wá ń sin Ọlọ́run ọba, ẹ rí i pé pàgáyè tó ṣe tìtẹ́lẹ̀ ló tún kò lára rẹ̀ tó mọ̀ ṣe, tí ò sí tàbí ṣùgbọ́n kò sí ìmọ̀ wà náà, ìmọ̀ ṣe náà, ìyẹn mọ̀ ṣe náà ni. Ìsán inú àwọn ìdẹ̀ra tí ọba dẹ́dọ̀ ó ṣe fún yàn ni pé nígbà tí yẹn bá ń pẹ̀lẹ́ tí ń lọ sí mọ́sálásí, Lákòókò òkùnkùn, fayuntawna nurahum ala qadri a'malihim, Ọlọ́run fún wọn ní wọn tí ń jẹ́ ìmọ́lẹ̀ wọn lódì wọn ìdẹ̀ra iṣẹ́ wọn tí wọ́n ṣe. Qal, Ànábì sọ, faminhum ma yunta nurahu mithal jabal. Àwọn kan bẹ, Ọlọ́run fún wọn ní ìmọ́lẹ̀ wọn ló dà gẹ́gẹ́ bí àpèjúwe ìwọ̀n tí ń jẹ́ àpáta. Ìmọ́lẹ̀ wọn tàn tó mọ̀ lọ́wájú wọn, bayna yadayhi, tó mọ̀ lọ́wájú wọn jọ́ gbé dàlkíyàmá. Ìmọ́lẹ̀ yẹn náà wọ́n fi ṣe kí ni? Wọ́n fi mọ̀ ṣe kí ni? Wọ́n fi mọ̀ yíran. Tó já sí pé ìmọ́lẹ̀ tí wọ́n ń lò lé ayé, tí wọ́n bá ń kọ́ ẹ̀kọ́ kan mọ́sáàsì ní ẹ̀kọ́ tó da, ẹja kọ́. Ọ̀pọ̀ náà là ń lo mọ́sáàsì láàmú wọn tí wọ́n ń kà lérí ìhun kò tọ́ bẹ́ẹ̀, ẹja kọ́. Tí wọ́n bá ń kọ́, tí wọ́n bá ti dálẹ̀ mọ́sáàsì, ẹ gbìyànjú ẹ sọ fún àwọn tí ń darí mọ́sáàsì níbi ètò ọ̀rọ̀ ẹ̀sìn, ètò ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sọ fún wọn kí wọ́n kọ́ yín. Tí wọ́n bá sì kọ́ yín, ẹ gbìyànjú. Àkókò kan ni wọ́n fẹ́ lò, ẹ má fi wọ́n lẹ̀ lásán. Àkókò kan ni wọ́n fẹ́ lò fún wa, ẹ gbìyànjú. Ẹ lè sanwó àkókò yẹn o, àmọ́ ẹ gbìyànjú, ẹ dùn wọ́n nú. Àwọn tí wọ́n ní ètò mọ́sálásí nìyẹn. Ẹni tí ń darí ètò mọ́sálásí, èyí tó kù fáwọ́dọ̀ ló kù, pàgáyò ló kù nínú àgbègbè wa tá à ń ṣe. Èèyàn kò ní darí ètò mọ́sálásí àyàfẹ́ tó mọ̀ nípa ètò mọ́sálásí. Ìmáàmù tó fẹ́ darí ètò mọ́sálásí, ó kọ́ nípa mọ́sálásí. Náìbù ìmáàmù, náìbí tó mọ̀ ní tó fẹ́ darí ètò mọ́sálásí, ó kọ́ nípa mọ́sálásí ni. Bàbá àdínì ńkọ́, kí ló ń kọ́ nípa ètò mọ́sálásí? Kí ló mọ̀ nípa ètò mọ́sálásí? Ẹ̀rí inú Islam la máa ń da gbogbo ẹ̀hú. Inú Islam, nígbà tí wọ́n lè pe ìmáàmù kó lọ ṣe kí ni, kó lọ représenter APE níléèwé, kí ló wá fẹ́ kan bàbá àdínì tó gba ìwé tẹ́ tó fẹ́ wá sọ̀rọ̀ nípa ètò níbi ọ̀rọ̀ mọ́sálásí dé? A ní président mọ́sálásí, président mọ́sálásí, kí ló mọ̀ nípa ẹ̀sìn? Vice président mọ́sálásí, kí ló mọ̀ nípa ẹ̀sìn? Conseiller mọ́sálásí, kí lè mọ̀ nípa ẹ̀sìn? Trésorier mọ́sálásí, kí lè mọ̀ nípa ẹ̀sìn? Ọ̀rọ̀ mọ́sálásí, ọ̀rọ̀ wọn tó kọ́ nípa ẹ̀sìn, àwọn ni wọ́n fẹ́ dá sí inú rẹ̀. C'est parlement ni tó jẹ́ parlement tó jẹ́ pé tí ọba dẹ́dà tí ẹ fẹ́ mú àwọn àṣẹ nínú rẹ̀ sí ayé. Àwọn òfìfo nínú ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n wá darí mọ́sálásí, á sì kàn ṣe. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ síléèwé ni. Nígbà tó síléèwé, tó kàwé ẹ̀ dáadáa, tó gba master àbí ó gba doctorat, ó wá lọ pe mécanicien, ó pe tailleur, ó pe soudeur, ó pe apprenti chauffeur, ó ní òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ síléèwé. Ẹ̀ pé ló ṣe kí ni, ló da gbogbo ẹ̀. Wọ́n sì ní fún ní ọ̀wọ̀ ohun tó ké bí tó ṣe yí nìyẹn. Ihun tí a sọ̀rọ̀ mọ́sálásí dà ní inú ìlú wa nìyẹn. A fẹ́ jẹ oyè, àwọn tí wọ́n ń jẹ oyè wọ́n ní ẹ̀tọ́ sí oyè tí wọ́n ń jẹ. Ohun tí ń bà ló wa jẹ́ nìyẹn. Gbogbo àgbègbè tí Islam wà nù. Nítorí tá a bá ti fẹ́ suivre àwọn kankan, a ní mọ respect ra wa pé lágbájá yìí ó jù mí lọ, domaine ó jù mí lọ. Nígbà tá a fẹ́ fi ìmáàmù jẹ oyè tí ìmáàmù kọ́ nípa ṣẹ̀ríà, tá a wá gbé bàbá àdínú ṣíkà ní pé maître àbí retraité kan kò ní mọ kíní ẹ lónìí náà ló tún sọ, ló tún dáwọ́ ẹnu ni tó ṣe ká ní pé ohun tóun sọ, ohun tí Ọlọ́run wí, ànábì wí, òun ní sọ. Ìdá ìmọ̀ la fi máa ń ṣẹ̀sìn ní ìmọ́lẹ̀ fi máa ń wọnú ìgbésí ayé ẹni. Ìmọ́lẹ̀ yìí náà ló padà wá tẹ̀lé wa bẹ́ẹ̀ tí fi wọnú sàárè, a fi dijọ́ gbé dàlùkìyàmà. Ẹ̀rí ìta wa minhum man yunta nuruhu fawqa dhalik, ń bẹ́ẹ̀ náà ọmọ èdè ni a fún wọn ní ìmọ́lẹ̀ tó tó bí àpáta. Àwọn kan ń bẹ ṣúgbà pé kí ni ìmọ́lẹ̀ wọn ó tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí wa minhum man yunta nuruhu mithla nakhla biyaminihi, àwọn kan ń bẹ, ẹ̀rí, ìmọ́lẹ̀ wọn bí àpèjúwe igi èso dàbídùn bí ṣe ń wà báyìí, ká fi wí ọ̀pẹ, igi ọ̀pẹ, ẹ̀yàn máa ń jọra wọn. Ẹ̀rí ní apá ọ̀tún ẹ̀ báyìí, ẹ̀rí ìmọ́lẹ̀ tiẹ̀ nìyẹn. Ẹ̀rí wa minhum man yunta duna dhalika, àwọn kan ń bẹ tí a fún tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí tó jù bẹ́ẹ̀ lọ, tó kéré síbẹ̀. Wa minhum man yunta duna dhalika, àwọn kan ń bẹ tá a fún tó kéré síbẹ̀. Ẹ̀rí bí yaminihi, bákan náà ní ọ̀tún, hatta yakuna akhiru dhalik, tí débi pé àwọn ẹni ìkẹyìn tó máa rí ìmọ́lẹ̀, ma yunta nuruhu ala ibham qadamihi, àtàpàkò ẹsẹ̀ rẹ̀, ìmọ́lẹ̀ ń bẹ, àwọn èèyàn bẹ̀ tá fún ìmọ́lẹ̀ bẹ̀, yòdé omarra, yòdé omarra ló máa tàn nígbà kan, wa yutfi marra, ló sì máa kú. Fa idha ada'a qadamuhu, tó bá ti tàn ló máa lọ, wa iza tafiya qama, tó bá kú ló dúró, nítorí kò sí ìmọ́lẹ̀ mọ́. Ẹ̀rí Qala ta'ala, Ọlọ́run sọ báyìí níjọ́ gbé Ọlọ́run sọ báyìí tí fi hàn wá níbi ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀. Ó ní yawma taral mu'minina wal mu'minat, ìjọ tí wà nábì tí ó rí àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin, yas'a nuruhum bayna aydi, ìmọ́lẹ̀ wọn tí wọ́n fi lólé ayé, ká lólé ayé rẹ̀. Gbogbo òṣèmí tá à ń ṣe, tá à ń lò nísìn, ká lò òṣèmí pé a fẹ́ di ìtàn, à ń kọ̀ tán wa ká lẹ̀ ni. Àwọn èèyàn wà sọ nípa ohun tí a ṣe, tó bá jẹ́ dáadáa ni wọ́n ó ní tó fẹ́ mọ̀ ṣe láàrin ẹbí ni, nínú jàmá ni, ládùúgbò ni, nínú ilé ni, mo ò mọ̀ ṣe, ó di ìtàn, òun kọ tí rẹ̀ lẹ̀ ní táwọn yóò padà wá kà lẹ́yìn ìgbà tó bá kú, kó sì rántí pé ó bímọ, rántí pé ó bímọ. Tó bá ṣe ká nípa aburú náà ni mọ̀kọ́lẹ̀ èyí tó ń ṣe inú jàmá, Ọlọ́run rí ẹ̀. Tó bá ní pé wọ́n nìkan ló ń rí, inna dhunuba allati qaddamtaha kutibat in kunta nasiyaha lam yansaha Allah. Gbogbo ẹ̀ṣẹ̀ tí yẹn ti síwájú láì tó ti síwájú, àwọn kan kọ kiraman katibin ya'lamuna ma taf'alun. Gbogbo ohun tí a bá ṣe pẹ̀lú àṣà Allah subhanahu wa ta'ala, wọ́n kọ gbogbo iṣẹ́ tí a ń ṣe, wọ́n kọ kalẹ̀. Èyí tó dá lẹ́nu jàmá ó wà kíkọ́ lẹ̀, èyí tó dá lẹ́nu mọ̀lẹ́bí ó wà ní kíkọ́, èyí tó dálẹ̀ ládùúgbò, àárín ọ̀rẹ́ sí ọ̀rẹ́ ń bẹ ní kíkọ́. Ẹ̀rí ìtàn lápadàdà, ìtàn lápadàdà. Oore tí a bá sì ṣe nílé ayé, nínú àwọn oore yìí báyìí ló padà jẹ́ ìmọ́lẹ̀ fún wa. Inú ẹ̀ náà ni kí ni ká gbìyànjú ká máa lọ mọ́sálásí nínú òkùnkùn lẹ́yìn tí fìlọ́ kí wọ́n àṣùbà. Ọlọ́run yas'a nuruhum bayna aydihim, ìwọ̀n tó máa ṣe ìmọ́lẹ̀ ó máa tàn níwájú wọn, wa bi aymanihim ló máa tàn ní apá ọ̀tún wọn. Bushrakumul yawm, ẹ̀rí ìdùnnú, Ọlọ́run ní kí ẹ mọ dùnnú, Ọlọ́run fún yín ní ìró ìdùnnú. Ẹ̀rí nípa kí ni àlìjánà tó ṣe ká ní pé kí ni àwọn akérèmọdò wọ́n ń ṣẹ̀ ní abẹ́ rẹ̀, khalidina fiha, ẹ máa gbénú ẹ̀ kiri lọ. Zalika huwa al-fawzul azim. Orí láàlà ni kò sóre kan tó ṣe kí ni tó tó fi orí báyìí. Ẹ̀rí orí àlìjánà kò sóre kan tó tó orí àlìjánà. Ẹ̀rí gbogbo kan nínú àwọn oore tí ń bẹ fún àwọn fadail salatul fajr, òun náà ni pé gbogbo ẹni tí bá ń kí salatul fajr, tí ń kí òun àsùbá, àwọn màláíkà ẹ̀rí wọ́n máa jẹ́rìí. Ẹ̀rí àwọn màláíkà kan ni wọ́n fẹ́ bá wa lọ, wọ́n fẹ́ bá wa sùn, ẹ̀rí náà bá wa gbé tí a fi sùn. Ẹ̀rí tí wọ́n bá ń lọ, tí a bá ń kásùbà, wọ́n gbìyànjú àwọn ẹ̀kan ṣe kéde, àwọn kan ló tún padà wá. Ẹ̀rí àwọn kan àjàn àárín pé wọ́n ń kí àsùbá, wọ́n ń kí àsùbá, àwọn kan ń lọ, àwọn kan wá ni. Ẹ̀rí èké ní kejì ló padà ṣe kéde, wọ́n padà jẹ́rìí. Wa Qur'an al-fajr, inna Qur'an al-fajr kana mashhudan. Qur'an al-fajr, salat al-fajr. Ẹ̀rí nítorí pé Qur'an ń bẹ́nu ohun tí a máa ń ké ní salat al-fajr. Fahadha yani zikru juz wa iradatul kull. Ẹ̀rí a lo apá kan nínú ohun tí a ń gbé ṣe fi salat as-subh, nínú salat as-subh. Àmọ́ ìrun tí a gbà bẹ̀ ni pé kí ni ìrun gangan la gbà lérò, salat as-subh la gbà lérò. Ẹ̀rí salatu subh, ìrun tí a gbọ́dọ̀ gbìyànjú láti ka Qur'an lè tó pọ̀ ni. Ẹ̀rí ó wá náà ẹgbàá wá wípé àní máa ń kà 60 àyà, ẹ̀rí àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí 60 àyà àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí nísìnyí jàmá mùsùlùmí, gẹ́gẹ́ bí ta ṣe mọ̀ pé fadail àwọn ọlá ń bẹ fún salatul fajr. Bákan náà gbogbo ẹni tí ó bá ń fi salatul fajr lẹ̀, ẹ̀rí erípa tí ò dá ni, ẹ̀rí ìyà tí ó ní agbára tí ń kó jìnnìjìnnì bá olówó rẹ̀ lọ́ba dẹ́dà ṣe kíni ó pèsè kalẹ̀ fún ní tibí. Awalan nínú àwọn ohun tí a padà mọ̀ rí tí yàn bá ní èèyàn ń gbé sọ̀látùl fàjì kalẹ̀ tí a lè fi tọ́ra wa létí fún ẹni tí bá ń gbé sọ̀látùl fàjì, ittisafuha yani bi sifatil munafiqin, yani ittisafu bi sifatil munafiqin. Gbogbo ẹni tí bá ń gbé kalẹ̀ á padà fún ní ìró pé ló mọ̀ bẹ́ẹ̀ náà munafiki, àwọn alágàbàgebè. Ẹ̀rí gbogbo ẹni tí bá ń gbé sọ̀látùl fàjì tí lọ kírun sọ̀látùl fàjì, ẹ̀rí munafiqin. Ẹ̀rí qala ta'ala wa idha qamu ila salati qamu kusala yura'una an-nasa wala yadhkuruna Allaha illa qalila. Ọlọ́run ní nígbà tí a bá rí àwọn munafiki Tí wọ́n bá dúró lẹ́ni tó gbèrò pé àwọn fẹ́ kírun, qamu kusala, ẹ̀rí wọ́n dìde lẹ́ni tó ṣe ká ní pé tààrẹ̀ tààrẹ̀ ń bẹ lára wọn. Ẹ̀rí tààrẹ̀ tààrẹ̀ ń bẹ lára wọn. Yura'una an-nas, wọ́n fi máa àwọn èèyàn pa wọn kírun. Ẹ̀rí wọ́n fi máa pa àwọn kírun. Wala yadhkuruna Allaha illa qalila. Wọ́n á ní ìrántí pọ̀ tí wọ́n máa ń ṣe, ìrántí wọn kéré. Gbogbo ẹni tí máa ń pọ̀ pé kóun pọ̀ nínú ìjọsìn léyìí tó pọ̀ wájú àwọn èèyàn, ọ̀pọ̀ nínú àwọn yìí kankan ṣe, wọn yìí súnmọ́ Ọlọ́run ọba. Gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn ọmọ èdè náà, ó gbọ́dọ̀, ọ̀pọ̀ nínú ọmọ ìjọsìn ọmọ èdè náà gbọ́dọ̀ jẹ́ ohun tó pamọ́. Ẹ̀yìn ìjọsìn ọmọ èdè náà ó gbọ́dọ̀ jẹ́ èyí tó pamọ́, lẹ́yìn tí fi ń páyà pé iṣẹ́ yìí tí máa ń ṣe, máa ń ṣe ètò ìtọ́ Ọlọ́run ọba ni, máa sì ń ṣe lẹ́yìn tí ń han kan pé kí iṣẹ́ ìkúba fi lè jẹ́ àtẹ́wọ́gbà wájú Ọlọ́run ọba dẹ̀dà. Nítorí pé èwo làbọ̀ àṣìṣe ní iṣẹ́ ò jẹ́ àtẹ́wọ́gbà. Ìwọ̀n tí máa ń bí wàhálà lù ní ẹ̀rí nígbà tí èèyàn bá ṣiṣẹ́ nísìn kí fẹ́ gba owó oṣù, kó wá ní pé òun fẹ́ fún mi lówó oṣù, ẹ gbá fa wàhálà. Àmọ́ ọmọ èdè ni ò bá ti ṣiṣẹ́ bí tó ṣe yẹ kó ṣiṣẹ́, kò ní ẹ̀tọ́ tó padà gbà lọ́dọ̀ Subhanahu wa ta'ala. Òun la fi mọ̀ pé wa sákèsí gbogbo iṣẹ́ tí ẹ bá ṣe, ẹ wádìí ìjọ Ọlọ́run ní ká ṣe. Gbogbo iṣẹ́ tí ẹ bá ṣe, ẹ wádìí ìjẹ́ ànábì ní ká ṣe. Nítorí iṣẹ́ tí a padà ṣe tí ànábì ò ní ká ṣe, a ní gba ládàá rẹ̀, á padà gbẹ̀ṣẹ̀ ni. Gbogbo ohun tí ẹ bá rí èèyàn tí bá ń ṣe tó bá jẹ́ aṣíwájú, tẹ pé láṣíwájú nídìí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹbí pé ìjẹ́ ànábì ní ká ṣe, ẹ̀rí pé ànábì ní ká ṣe, àbí talẹ̀ yìí fi jọ nínú àwọn ẹni ìṣíwájú, àwọn salaf salih, talẹ̀ fi jọ. Ìbéèrè wa ni àwa mú ìbéèrè wa. Àáfà aṣíwájú ẹ̀sìn kan lọ́lọ́run rán sí wa, ànábì lọ́lọ́run rán sí wa. Ànábì yóò di tùlàsí àfẹ́mi àti ká fi ti ànábì ṣe, nítorí pé a àti lè ní ìgbàgbọ́ títí a sọ ohun tí ń jẹ́ ìfẹ́ ẹnu wa, a sọ di ìlànà ànábì. Ìlànà ànábì ló padà jẹ́ ìfẹ́ ẹnu wa, a gbé ìfẹ́ ẹnu wa kó pátápátá. Ẹ̀rí ànábì sọ fẹ́mi àti pé laysa salatu asqal ala al-munafiqina min salati al-isha wal-fajr walau ya'lamuna ma fihima la atawhuma walaw habwan. Ànábì ní kò sí ìrun kan tó nira, tó kilẹ̀, tó ká àwọn mùnáfìkì láyà ju ìrun méjì yìí lọ, ìrun ìṣẹ́ àti ìrun àlfájà. Nítorí ìrun kan tó ṣe ń bí akímáńkí ní òkùnkùn, ó wá já sí pé ibi tí náà ò sí, nígbà tí wọ́n bá wá, ẹ ní tètè mọ̀ pé wọ́n ń wá, ẹ ní tètè màlá pé wọ́n ń wá. Ẹ̀rí àwọn ìrun méjì yìí, àwọn ohun kan tó kilẹ̀ ni ìrun ìṣẹ́ àti ìrun àlfájà. Walau ya'lamuna ma fihima, tán bá mọ ohun tí ń bẹ nínú gẹ́gẹ́ bí ládá tí ọba dídá pèsè kalẹ̀ fáwọn tí ń ṣe, àwọn tí ń kí wọn náà ni, la atawhuma, wọn bá wá, walau habba, kódà tó bá gbà pé kí wọ́n hákò kí wọ́n fi wá, wọ́n padà wá. Ẹ̀rẹ̀ wọ́n padà wá. Hadith muttafaq alayhi. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tá padà máa rí fún gbogbo ẹni tí ń gbé ìrun salatul fajr kalẹ̀, yabulu Shaitan fi usnayhi kama ruwiya ẹ̀rí anna ibn Mas'ud qal zukira ila nabi sallallahu alayhi wa sallam ay nama laylatan hatta asba, yani zukira ila rajul aw man nama layla. Ẹ̀rí wọ́n sọ ní ẹ̀gbẹ́ ànábì gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n sọ lẹ́gbẹ̀ẹ́ ànábì pé ẹni tó sùn títí débi pé ó fi jí lásùbà kò rí àsùbà kì. Àwa tá à ń sùn tá à rásùbà kì, káwò ṣẹlẹ̀ o, kí ló fà á? Ó nídìí. Qal dhalika rajulun bala ash-shaytanu fi uznayhi. Ànábì ní irúfẹ́ arákùnrin tí kò rí àsùbà kì, ó sùn títí ó wá já sí pé àsùbà ti lọ kó tó wá jí, kó tó wá kí wọn. Ẹ̀rí kò kí mọ́sálásí, kò lọ kí àsùbà. Ànábì ní irúfẹ́ ọkùnrin yẹn, èṣù ló tọ̀ sí ní inú etí. Èṣù tọ̀ sí nínú etí. Kọ́lọ́n yà wá yèṣù, kó yà wá yọ aburú rẹ̀. Ẹ̀rí àti ohun tí ń jẹ́ ẹ̀gbin wal-kasal, Ẹ̀rí àárẹ̀ máa ń mú olùmíì tiwálì yawm liman nama an salatil fajr. Ó wà pé àyè má dáṣáṣá ara, ọ̀lẹ àti ìmọ̀ ń lo ara kọjá ẹnu ààlà lákòókò tí a bá ń bẹ nínú àwọn ọjọ́ wa, ó lè ṣe sábàbí pé kí ẹ má ní alfajari, kí ẹ má rí mú, kí ẹ má kí. Wa bi hadha rawa al-imam Muslim anna nabiyya sallallahu alayhi wa sallam qala ya'qid ash-shaytanu ala qafiyati ra'si ahadikum salasa aqd. Ẹ̀yí Ànábì ní nígbà tí èèyàn kọ̀ọ̀kan nínú yín bá sùn, èṣù máa ń so síbi ìpàkọ́ ẹnì kọ̀ọ̀kan yín, a máa ń so ẹ̀dì mẹ́ta sí ibẹ̀. Ẹ̀dì mẹ́ta èṣù a máa ń so. Ẹ̀yí idha nama, ay ani idha nama bi kulli aqdatin yadribu alayka laylan tawila. Gbogbo ẹ̀dì tó fẹ́ dì, ẹ̀dì àkọ́kọ́ lónìí òun ṣe kí ni, òun gùn máa sùn lọ. Ẹ ipò lòmí òjì ló tó tají ló mọ̀, gbogbo náà la máa ṣe, a máa retí àlámù. Ẹ̀rí, a máa retí àlámù. Ẹ̀rí wa idha istayqadha, àmọ́ nígbà tó bá dìde, fadhakara Allahu in hallat aqda. Ẹ̀rí, nígbà tó bá jí, tó bá ṣe ìrántí ọba dẹ́dà, ó ṣe àdúà. Ẹ̀rí, AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ẹ̀rí, gẹ́gẹ́ bí àwọn àdúà tí ó wá tó wáyé. Ẹ̀rí, a rí pé ohun tí ń jẹ́ dídì kan ó ṣe ló padà tó wáyé. Idha tawadda'a in hallat uqdatan, tó bá lọ dìde tó bá ṣàlá, dídì méjì ó tó. Wa idha salla in hallat yani aqad, tó bá wá lọ dìde ó wá ń kírun, gbogbo ohun tí ń jẹ́ àwọn ẹ̀dì mẹ́ẹ̀ta ló ṣe kí ni ló tù. Fa asba nashitan tayyiban nafs. Ẹ pé nígbà tí èèyàn bá dìde ní àkókò yẹn, èèyàn máa ń dìde tó ṣe ká ní pé gbogbo ohun tí ń jẹ́ ara yẹn máa ṣe kí ni, ìmọ̀ ń wà ní jógíjógí, tálàáfíà máa ń wà pẹ̀lú yàn. Ẹni tí bá máa ń jí lóru àti ẹni tí ń jí lóru, kí wọ́n ṣe yàtọ̀, kó ṣe káwọ́ yàtọ̀. Tí yàn bá tí ì jí lóru, àbí ẹni tí mọ́ sùn tẹ́lẹ̀ tí ì jí lóru, tí bá bẹ̀rẹ̀ sí jí lóru, kó wò yàtọ̀ láàrin bí tá rẹ̀ ṣe wà. Ara máa ń wà ní báwo la ti pè é, máa ń wà ní àlàáfíà, é sì máa ń wà ní ohun tí máa ń wà pé kó máa wà ní ìdáṣáṣá. Ìdáṣáṣá máa ń bá ara, ìdáṣáṣá máa ń bá ara. Ìsán à ń tọ́ ọlọ́dọ̀ ara wa, kọ́lọ́mọṣà gbà wá láyè, kó gbà wá lásìkò kí a lè fi mọ rí ohun tí ó jẹ́ ìjọsìn, àwọn ìjọsìn tá a fi mọ rí ṣe ní ìrọ̀rùn. Ìdán nínú àwọn ohun tí ètò máa ń fà bákan náà, fataku salatil fajr, ká máa fi òun fajr yamna rizq wa barakatihi. Ẹ máa ń jẹ́ kí àsìkí, kì í jẹ́ kí àsìkí kó, ẹ máa ń hànà àsìkí fún ni. Ẹ̀rí, ẹ sì máa ń hànà àlùbáríkà tí àsìkí ó fi wọlé tọ́ ni. Qala Ibn Qayyim, ó ní wan nawmatu subh, à ń sùn ní àsùbá, tamna rizq, a máa dí àsìkí, li annahu waqtu tuqassam fihi al-arzaq, nítorí pé àkókò kan tó yá pé kí ni àsìkò tí à ń pín àwọn àsìkí ni. Ẹ̀rí, wọ́n ní Ibn Abbas radiyallahu anhu, ó rí ọ̀kan náà àwọn mẹ́ tí ń sùn. Ẹ̀rí, ó rí ọ̀kan náà tí ń sùn, ẹ̀rí, ní nawma subh, faqala lahu kum atanamu fi sa'ati allati tuqassam fiha al-arzaq. Òun sùn ní àkókò kan ṣíká ní pé kí ni wọ́n ń pín àsìkí ni. Ìdán jàmá mùsùlùmí, ó di ọwọ́ wa, ẹ má jẹ́ àfi wọn tí ń jẹ́ ẹ̀hún àsùbá bákan náà àwọn ohun tó kù, ẹ má jẹ́ àfi ráre. Ẹ̀rí, ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀ kí ní jàmá. As-salatu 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 as-salatu, ohun tí Ànábì sọ ni wa ma malakat aymanukum. Nígbà tí Ànábì fẹ́ kú, lásìkò tí Ànábì pọ̀ kíkà kú, tó lómi ń bì, ó ní ẹ bá ń gbógun náà wà, ẹ bá ń gbé lágbájá wà, ẹ bá ń pé lágbájá mọ́ náà tí mo bí ba sọ, kí lànábì sọ? Ànábì as-salatu as-salatu as-salatu, ìrun ìrun ìrun, àtàwọn ọmọ tí ń bẹ ní abẹ́ yín. Ẹ̀yí, àwọn ọmọ tí ń bẹ lábẹ́ yín gẹ́gẹ́ bí ẹrú, ẹ ṣe dáadáa sí wọn. A ní ẹrú mọ́. Àwọn tí ń bẹ lábẹ́ yín gẹ́gẹ́ bí àwọn ọmọ ọ̀dọ̀, ẹ ṣe dáadáa sí wọn.
Ẹ má lo ìgbà wọn mọ́ ìgbà yín. Èèyàn kan ò lo àsìkí èèyàn kan o. Àmọ́ èrò pé ìgbà yín mọ́ ìgbà ẹ̀rọ tí mo fi sọ ni pé ẹ má jẹ́ ń kọjá, ẹ má lò wọ́n kọjá ẹnu àlà débi pé ìgbà táwọn náà padà wá wúlò fúnra wọn, ara wọn ti lẹ̀yìn, ara wọn ti fà, wọn nílé yìí kan ṣe fúnra wọn mọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ̀rí jàmá mùsùlùmí, èyí tí a sọ yìí náà, ọlọ́mọṣàbà fi sínú iṣẹ́ òṣùwọ̀n ẹnìkọ̀ọ̀kan wa, àwa tí a wí àti àwa tí a gbọ́, kó sì á ṣe ní iṣẹ́ tí ó tẹ́wọ́ gbà ṣíwájú ká tó ṣe, nígbà tí a ṣe, lẹ́yìn ìgbà tí a bá ṣe, wọ́n ṣàṣe ní iṣẹ́ tó tẹ́wọ́ gbà, kó wá ṣe ní sàdákà tó járíyà fẹ́mi àti yín. Wala kí méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfi dé àsìkò ìfitọ́ fún àwọn bàbá wa, Aji Musa àti Aji Abdulrazak ọ̀bàdẹ́dà, máṣàbà kún ju bí tí ẹ̀yin gan ṣe ràn kan lọ. Wala kí méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́, wala la hawla wala quwwata illa billah. Àfi dé àsìkò ìfọ̀tọ́ fún gbogbo àwọn ọmọ ìyá tọ́lọ́wọ́n ní pé kí wọ́n máa ṣiṣẹ́ ní inú ọgbà wa bí ọlọ́mọṣàbà kún yìí. Gbogbo èyí tí ń dára náà mọ́ṣàjẹ́ ó dára kalẹ̀, èyí tí ó kù káàtó náà ọ̀rọ̀ yín tó mẹ́rẹ̀ ibi tó mẹ́rẹ̀ ọlọ́mọṣàbà ànáró. Ọlá ìkí méjì Ọlọ́run ọlá jẹ́ kan ṣọlọ́, wala la hawla wala quwwata. Àwa náà tá a wá bí gẹ́gẹ́ bí àwa afá Ọlọ́run orí ilé ayé àti tọ́ Ọlọ́run má ṣe ní má ṣe wí léwọ̀ fẹ́mi àti wala la hawla wala quwwata illa billahi al-azim. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar.